Hello, everyone. The next Yoruba proverb that I'll be sharing the meaning and the story behind it with you is Afàdàmọ̀dámọ̀lẹ́kun àwòwò. Afàdàmọ̀dámọ̀lẹ́kun àwòwò. Afàdàmọ̀dámọ̀lẹ́kun àwòwò. Here is the story behind it. Nígbà tí Ìbàdàn kógun ja Ìjàyè, Ìṣẹ́yìn wà lẹ́yìn Ìjàyè. Ìṣẹ́yìn wá lé gbogbo ará Ìbàdàn tó wà ní Ìṣẹ́yìn kúrò. Ara àwọn ọ̀rọ̀ tára Ìṣẹ́yìn máa ń sọ fún Ìbàdàn ńgbà yẹn ni pé Ìbàdàn tí ò bá kúrò ní Ìṣẹ́yìn, àwòwò á wó. Kò pẹ́, Ògùn Ṣakí wá dé. Ògùn Ṣakí kó gbogbo òkè Ògùn mọ́ra, èyí tó jẹ́ kí Ìṣẹ́yìn sá sẹ́yìn. Lárá Ìbàdàn náà bá bẹ̀rẹ̀ sí í sọ pé afàdàmọ̀dámọ̀lẹ́kun àwòwò, afàdàmọ̀dámọ̀lẹ́kun àwòwò. Ìtumọ̀ àdàmọ̀ ní ṣakabùlà. Ṣakabùlà ni ìbọn tí wọ́n máa ń lò láyé ìgbà yẹn. Àwọn ọdẹ kan sì ń lo ṣakabùlà nísìnyí. Òun ló ń jẹ́ àdàmọ̀. So wọ́n máa ń ní afàdàmọ̀dámọ̀lẹ́kun àwòwò. Ìtumọ̀ òwe yẹn ni pé a máa ń pa òwe yẹn tí a bá fẹ́ sọ fún ẹni tó ń halẹ̀ mọ́ni kó dákẹ́ jẹ́. Ẹni tó ń halẹ̀ mọ́ni kó yé dún mọ̀húrú mọ̀húrú mọ́ni mọ́. Òun la máa fi ń pa òwe yẹn. Ẹni tí a bá fẹ́ kó mú ọwọ́ kúrò nínú nǹkan tí a fẹ́ kó fọwọ́ sí la máa ń pa òwe yẹn fún. Afàdàmọ̀dámọ̀lẹ́kun àwòwò. Ìtumọ̀, o tí ń ṣe báyìí, ó tó gẹ́. O tí ń halẹ̀ mọ́ mi, ó tó gẹ́. Afàdàmọ̀dámọ̀lẹ́kun àwòwò. Thanks for listening. Till next time. Ó dìgbà. Ire o.